Ẹ kú déédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ̀nyín láti iléeṣẹ́ Wisdom Ria Television. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìgbẹ́jọ́ lórí ikú Bọ́láńlé Raheem yóò bẹ̀rẹ̀ padà lónìí. Àwọn agbébọn ya wọ ilé ìjọsìn palẹ̀mọ́ olùjọ́sìn 25 ní Katsina. 12 nínú èrò reluwé tí wọ́n jí gbé ní Ẹdó tún gba òmìnira. Ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Èkó yóò bẹ̀rẹ̀ gbígbọ́ ẹjọ́ afurasí ọlọ́pàá Drambi Vandi tó ṣekú pa arábìnrin agbẹjọ́rò Ọmọbọ́láńlé Raheem lọ́jọ́ ọdún Kérésìmesì ní agbègbè Àjá ní ìpínlẹ̀ Èkó. Nínú àtẹ̀jáde kan tí ọ́fíìsì agbẹjọ́rò àgbà fún ìpínlẹ̀ Èkó buwọ́lù pẹ̀lú kọmíṣánná fún ọ̀rọ̀ ìdájọ́ òdodo Mọ́yọ̀sọ́lá Onígbànjo fi síta ni wọ́n ti sọ èyí. Wọ́n ní ìgbẹ́jọ́ Vandi tó ṣekú pa ọmọbìnrin agbẹjọ́rò Ọmọbọ́láńlé Raheem lọ́jọ́ 25 oṣù kejìlá ọdún 2022 ni yóò bẹ̀rẹ̀ lónìí ọjọ́ Ajé. Òní ọjọ́ 16 oṣù kìíní ọdún 2023 ní iwájú onídàájọ́ Harrison ní ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Èkó ní Tafawa Balewa Square. Drambi Vandi ti kọ́kọ́ yọjú sí ilé-ẹjọ́ májísíréètì ní Yaba ní ọgbọ̀njọ́ oṣù kejìlá ọdún 2022, ọjọ́ kejì lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá kéde pé kó lọ rọ́kún nílé fún ìgbà díẹ̀. Wàyí o, agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ilé wa Olúmúyìwá Adéjọbí ti ṣàlàyé pé ọ̀gá àgbà ọlọ́pàá kọ̀ọ̀kan kò ní àṣẹ láti yọ òṣìṣẹ́ ọlọ́pàá kọ̀ọ̀kan ní iṣẹ́. Adéjọbí fèsì bẹ́ẹ̀ nígbà tó ń dáhùn ìbéèrè aráàlú kan tó ní ṣe ló yẹ kí wọ́n lé òṣìṣẹ́ ọlọ́pàá tó pa Bọ́láńlé Raheem lẹ́nu iṣẹ́ pátápátá ni. Nínú àlàyé rẹ̀, Adéjọbí ní àjọ tó wà fún àkóso iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, èyún Police Service Commission (PSC), nìkan ló ní agbára láti kéde pé kí wọ́n lé ọlọ́pàá kan lẹ́nu iṣẹ́. Ó fi kún pé bí wọ́n ṣe gba gbogbo agbára àti ẹ̀tọ́ tó ní gẹ́gẹ́ bí ọlọ́pàá tí wọ́n sì ní kó lọ rọ́kún ní ilé dàbí ẹni pé wọ́n yọ lẹ́nu iṣẹ́ ni. Adéjọbí wá fi ọwọ́ gbáyà fáwọn aráàlú pé kí wọ́n má ṣe mikàn, kò sí gìrì nítorí ọlọ́pàá náà yóò kojú ìgbẹ́jọ́ tó yẹ báyìí. Àwọn afurasí agbébọn pẹ̀lú oríṣiríṣi ìbọn ńlá ṣe ìkọlù sí ilé ìjọsìn New Life for All ní ìjọba ìpínlẹ̀ Kankara ní ìpínlẹ̀ Katsina tí wọ́n sì palẹ̀mọ́ àwọn olùjọ́sìn 25. Ó ṣojú mi kòrò tó bá àwọn iléeṣẹ́ akọ̀ròyìn sọ̀rọ̀ ní pẹ̀lú ọ̀kadà ni àwọn agbébọn ọ̀hún ya wọ agbègbè Dantuma Gidima Haruna lówùúrọ̀ ọjọ́ Àìkú nígbà tí àwọn olùjọ́sìn péjọ láti gba àdúrà. Amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà ìpínlẹ̀ Katsina Aminu Masari lórí ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì Ishaya Jarua fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá Katsina náà ti fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, ṣùgbọ́n àtẹ̀jáde tí wọ́n fi léde ní èèyàn méje ni àwọn olùjọ́sìn tí àwọn agbébọn náà jí gbé. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá SP Gambo Isah ní àwọn agbébọn náà ṣe ìkọlù tí wọ́n sì tún yìnbọn fún pásítọ̀ kan ní apá rẹ̀. Kété tí a gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà ní iléeṣẹ́ súré lọ sí agbègbè náà, ṣùgbọ́n àwọn agbébọn náà ti lọ kí àwọn ọlọ́pàá tó dé agbègbè náà. Pásítọ̀ tó ṣe léṣe ti wà ní ilé ìwòsàn Kankara níbi tí ó ti ń gba ìtọ́jú. Akitiyan àti ìgbìyànjú ti bẹ̀rẹ̀ láti dóòlà ẹ̀mí àwọn ènìyàn náà. Èrò ọkọ̀ 12 nínú àwọn tí wọ́n jí gbé ní ibùdókọ̀ ọkọ̀ reluwé ní ìpínlẹ̀ Edo lọ́sẹ̀ tó kọjá tún ti gba ìtúsílẹ̀. Gómìnà ìpínlẹ̀ Edo Godwin Obaseki ló kéde bẹ́ẹ̀ fún àwọn akọ̀ròyìn lọ́jọ́ Àìkú ní ilé ìwòsàn Police Cottage ní ìlú Benin níbi tí púpọ̀ nínú àwọn èèyàn náà ti ń gba ìtọ́jú. Gómìnà Obaseki sọ pé àpapọ̀ àwọn iléeṣẹ́ aláàbò ló dóòlà àwọn èèyàn náà. A ní àǹfààní láti tọpinpin wọn tí a sì rí 12 nínú àwọn èèyàn 14 tó kù sí àhámọ́ wọn gbà láì farapa. Èèyàn 12 tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dóòlà yìí ti mú kí iye àwọn tó kù síbẹ̀ jẹ́ méjì. Obaseki ní ó ṣeni láàánú pé àjọ tó ń mójútó ìrìn àjò ọkọ̀ ojú irin kò kẹ́kọ̀ọ́ lára ìkọlù tí àwọn agbébọn ṣe sí ọkọ̀ kan ní ìpínlẹ̀ Kaduna lọ́dún 2022 níbi tí wọ́n ti pa ọ̀pọ̀ arìnrìn-àjò tí ọ̀pọ̀lọpọ̀ sì di èrò àhámọ́ àwọn ajínigbé. Ọjọ́ Sátidé ọjọ́ keje oṣù kìíní ọdún 2023 ní ìròyìn sọ pé àwọn agbébọn mẹ́fà ya bo ibùdókọ̀ ojú irin tó wà ní ìlú Igunbẹ̀ ní ìpínlẹ̀ Edo. Èrò 32 àti òṣìṣẹ́ ibùdókọ̀ náà méjì ní ìròyìn kọ́kọ́ sọ pé wọ́n jí gbé lásìkò tí àwọn èèyàn náà ń dúró de ọkọ̀ tí yóò gbé wọn lọ sí ìpínlẹ̀ Delta, ṣùgbọ́n ìjọba tún padà kéde pé 20 èèyàn péré ni. Ṣáájú ni ìjọba ìpínlẹ̀ Edo ti kéde pé èèyàn mẹ́jọ gba ìtúsílẹ̀ ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tó kọjá, méjì mìíràn sì tún gba òmìnira lọ́jọ́ Ẹtì bákan náà. Lẹ́ẹ̀kan sí ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìgbẹ́jọ́ lórí ikú Bọ́láńlé Raheem yóò bẹ̀rẹ̀ padà lónìí. Àwọn agbébọn ya wọ ilé ìjọsìn palẹ̀mọ́ olùjọ́sìn 25 ní Katsina. 12 nínú èrò reluwé tí wọ́n jí gbé ní Ẹdó tún gba òmìnira. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa tí òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Ó ti tó dìgbà mìíràn. Orúkọ ti tèmi ni Ọdúnayọ̀ Adélérè.